Ṣé o mọ̀dí tó ṣe ń sanná ni? Ṣé o mọ̀dí tí ọmọbìnrin yẹn ṣe ń fìyà jẹ? Ṣé o mọ̀dí tí ọmọbìnrin yẹn ṣe ń jẹ́ kó máa sunkún? Ṣé o mọ̀dí tí ọmọbìnrin yẹn ṣe ń jẹ́ kó máa wà nínú fo ẹ̀dọ̀fo? Torí pé o jẹ́ nice guy ni. Ṣé o rí àwọn nice, ṣé o rí nice guy kò pay àwọn èèyàn mọ́ báyìí. Ṣé o rí àwọn tí wọ́n ní ayé báyìí, àwọn bad boy ni. Ló yẹ jẹ́ pé tó bá ronú nígbà kan, nígbà kan nínú ìwé ní education, àwọn tí obìnrin máa ń nífẹ̀ẹ́ sí jù nígbà kan ni àwọn tí wọ́n fojú sẹ́kọ̀ọ́ wọn, tí wọ́n mọ̀wé. Ṣùgbọ́n láyé ìsìn, ọmọ tó bá jẹ́ bad guy nínú class, òun gangan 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 làwọn obìnrin máa ń nífẹ̀ẹ́ sí báyìí. So ìyẹn ọ̀tọ̀. Wàá rí i pé bó ṣe jẹ́ nice guy yìí, àfẹ́sọ́nà ẹ tàbí ìyàwó ẹ, ó ní bad boy lọ́rẹ̀ẹ́. Kí nìdí? Nítorí pé nice guy, ayé ìsìn yóò sì fún nice guy mọ́. Àfi kó o ní touch lórí, kí touch wà nínú orí ẹ. Ẹ̀hẹ́n. Kí ìwọ náà má rán yàn. Tó bá ti rán yàn, tán ti mọ̀ pé à, eléyìí ò gba gbẹ̀rẹ́ o, obìnrin máa ń súnra kì. Ara wọn máa ń balẹ̀. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé torí tó bá tún rántí nígbà kan náà, obìnrin ó lẹ́nìkan tó fẹ́ fẹ́. So wọ́n wá ròyìn ọkùnrin yẹn dáadáa ní etí ẹ̀. Ẹ rí bínú obìnrin yẹn ṣe máa máa dùn pé á, òun lọkọ, òun náà, orúkọ tòun ni wọ́n ń ròyìn ẹ̀ báyìí. Ṣùgbọ́n nísìn tí wọ́n bá ròyìn ọkùnrin kan dáadáa níṣojú obìnrin, á, opportunity fún ni pé ẹ̀hẹ́n, màá rí eléyìí gbá lórí dáadáa. Eléyìí aráyè sanwó ATM léléyìí. Eléyìí gọ̀, eléyìí dìndìnrìn, kò gbọ́n, ọpọlọ rẹ̀ ò pé. Ẹ̀hẹ́n, torí pé wọ́n ròyìn ẹ̀ dáadáa. Lóòótọ́, a sọ pé gbogbo obìnrin o, ṣùgbọ́n àwọn míì náà wà láàárín wọn náà tó jẹ́ pé orí wọn sì pé o. Àwọn míì tó jẹ́ pé wọ́n sì níwà ọmọlúàbí. Wọn ò bá society yìí rìn. Ìwà ọmọlúàbí ni wọ́n gbé dání. Tó yẹ jẹ́ pé kódà ọkùnrin gan ló ń fojú wọn ráre. Wọ́n pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ṣé ó ti yé bẹ́ẹ̀? Tó jẹ́ pé most of them gan máa ń bá mi, wọ́n máa ń chat mi, wọ́n máa ń fún mi ní, wọ́n máa ń, a máa ní, a máa ní session, wọ́n máa ń book session. So wọ́n pọ̀, ṣùgbọ́n wọn ò wọ́pọ̀. Wọn ò wọ́pọ̀ mọ́. Ah, àwọn ọmọ ìsìn, àwọn ọmọ Gen Z, àwọn ọmọ kò pọ̀ kẹ̀, àwọn ọmọ ẹ̀jẹ̀ lójú bíi tàbáṣà. Ẹ rántí ìgbà kan, ọ̀gá mi, Portable, ó ní dájú, rújú pa, má rẹ́rìn, kálá, má ṣe transfer. Tó bá tún wá tún disturb ẹ, kó pa data. Ó ṣe jẹ́ pé nígbà tó lówó lọ́wọ́ ló sọ bẹ́ẹ̀, nígbà tó wà ní tálíkà kò sọ bẹ́ẹ̀. Ah, ó ti yé ni. Tí ó ti yé ọ̀bọ yẹn náà, ó lè máa ní touch lórí o. Ṣùgbọ́n òun náà lè jẹ́ pé nínú ìsọkúsọ ńgbà míì, òótọ́ máa wà níbẹ̀. Kódà tóbìnrin gan, tóbìnrin bá ti wọ́ tó jẹ́ nice guy, tóbìnrin bá ti mú nǹkan kan tó bá ṣe bí àwàdà gan ńgbà míì, tó bá ti rí pé àwàdà yẹn kò bá dé fún ẹ, lé dànù. Òótọ́ ló ń sọ o. Òótọ́ ló ń sọ, lé dànù. Ṣé rí, wọn ò fún, tó bá jẹ́ pé bad guy ni wọ́n bá ń bá deal, wọn kì í try nonsense pẹ̀lú wọn. Wọn ì fi nǹkan burú torí wọ́n mọ̀ pé bad guy pápàpá ó ti lọ. Bad guy ò ráyè kó máa kọ́ adult nǹkan tó yẹ kó ṣe. Adult tó ti dàgbà, bad guy ò ráyè kó máa kọ́ ní pé báyìí ni kó ṣe hùwà, báyìí ni kó ṣe ṣe. Tó bá ti hùwà tí ò bá tẹ́ bad guy lọ́rùn, bad guy ti lè dànù. Ó ti yé báyìí, ó ti lè dànù, kò ráyè. Ṣùgbọ́n nice guy ló máa máa advice ẹ, ló máa máa fún ní explanation, ló máa máa ṣe pé kíní. Ṣé àlóbìnrin ò fẹ́ nice guy mọ́ báyìí? Ẹ wo Káká tó ń gbá bọ́ọ̀lù, ìyàwó ẹ̀ ní ìwọ sí á dìndìnrìn tó bá, ìwọ èé jà ń tiẹ̀ ni. Gbogbo ìgbà tó má tilẹ̀ ti sọ nǹkan fún ẹ pé kíní báyìí ó ti dá, kò sí wàhálà. Ó sì kọ́ nítorí ẹ̀. Ẹ tún á máa wo orí èèyàn yẹn o. Tó bá tún wá padà bọ́ sọ́wọ́ ọkùnrin kan tí ẹ pé yẹn ń gba ní igi, tó ń fún ní ẹ̀ṣẹ́ tó nítumọ̀, á tún pé woman beater. So bó ẹ wò kò yá wọn náà. So ìwọ tó jẹ́ nice guy yìí, múra kan, rearrange ara rẹ díẹ̀, ìwọ náà fi click díẹ̀ kúnra rẹ. Jẹ́ ká tún wò báyìí. Ọ̀tọ̀ ni nǹkan tí bẹ́ẹ̀ message tí Bíbélì ń sọ o.
Bíbélì sọ pé orúkọ rere sàn ní yíyàn ju ọrọ̀ púpọ̀ lọ, àti ojú rere ìfẹ́ ju fàdákà àti wúrà lọ. Tí ó ti yé ǹsìn, nínú family náà, wọ́n á sọ pé à tọ́jú orúkọ rẹ, báwọn ṣe ń tọ́jú nǹkan ní wọn tó kó gbọ́ lórúkọ rere ò gbọ́dọ̀ borúkọ ẹbí jẹ́. Ṣùgbọ́n society ò preach bẹ́ẹ̀ yẹn o. So ìwọ nice guy, tó bá ti gba message religion, tó gba message family, ó tún gbọ́dọ̀ understand the message tí society ń pass across. Ìgbà yẹn ló tó lè balance system. Ṣùgbọ́n tó bá jẹ́ pé message tó gbà nínú Bible, tó gbà nínú ìdílé, bí a message tí bàbá àti ìyá rẹ̀ fún ẹ, olúwa ló ń apply nínú relationship, wọ́n á gbá ẹ̀ ń gi lẹ́sìn jẹ́ pé ńgbà míì bad guy, torí pé wọ́n ti fi ìwà forgiveness kọ́ pé ó gbọ́dọ̀ mọ dáríjì yàn, kó má máa ṣe, kó má ní wàhálà, kó má jẹ́ nìkan tó ní wàhálà, kó máa lọ ní kó ṣáà jẹ́ nìkan tó yẹ pé kì í fa wàhálà, kó máa lọ jẹ́jẹ́ rẹ̀, kó máa ṣe lè kó máa ṣe ti tọ̀hún. Ẹ̀hẹ́n, irú yẹn gangan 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 ni wọ́n kọ. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ ní society o. Tó ti yé báyìí, kò rí bẹ́ẹ̀ society. Society máa jẹ́ kó mọ̀ pé irọ́ tó aré tó wọ̀ àwọn máa sá nìyẹn. Ṣùgbọ́n tó wà ní society, àwọn tó fẹ́ bá àwọn yẹn ò ráyè gbogbo nǹkan tó ń bá wọn sọ. Àwọn yẹn gbẹ́jẹ̀ sójú, wọ́n ready láti fọ́ ẹ mọ́lẹ̀ kán rún ẹ lójú gan. So ìwọ náà tó bá dẹ̀ fẹ́, o ò ní gbéra ẹ lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Tí ó ti yé ǹsìn? So society ó ní message tí wọ́n táwọn pass across. So o gbọ́dọ̀ understand nǹkan tó wà ń tà ń sìn yàtọ̀ sí nǹkan tí kì í ṣe pé bad guy tá à ń sọ, kì í ṣe pé bóyá pé àwọn tó ń fa gbó, àwọn tó ń mu sìgá àbẹ́bẹ́ kìíní o, but ìwọ tó kí ẹ̀ tí ó ti yé ǹsìn, ó kí ẹ̀. Ẹlòmíì gan wọn ò kí ẹ̀. Tó bá ti rí i pé ó ti àní bad guy ńgbà míì, wọ́n á ṣe ìyàwó rẹ̀ máa cheat on him, yóò tún dáríjì, torí pé nǹkan tí family ẹ̀ sọ fún ni pé máa dáríjì yàn kẹ̀ṣẹ̀ tó máa ṣe máa dáríjì, yóò tún gbé ẹ̀ wọnú relationship, yóò wá máa dáríjì ẹni tó ń fẹ́. Ó ti yé ẹni tó ń fẹ́, ọmọbìnrin tó ń fẹ́, ó máa disrespect ẹ. Tí ó ti yé ǹsìn bọ̀, nítorí pé wọ́n sọ pé kò máa jẹ́ kó jọ́ ọmọ jẹ́jẹ́ ẹ, kò mọ́ borúkọ ẹbí jẹ́, torí pé kinní kan kinní kan, ọ wà ní ọ̀fílẹ̀, ó dáríjì lè dànù. Dúkìá èèyàn bá wà, ibẹ̀ ni ọkàn èèyàn máa ń wà. Tí ó ti yé ǹsìn, ọmọ tó ń fẹ́ kò pè ẹ́, kò fún ẹ́ ń time, kò ṣe pé kinní lọ́mọbìnrin, emotion ni wọ́n ń bá ṣiṣẹ́. Wọn ò ní nǹkan míì tán máa forí rò ní everyday, wọn máa rántí pé wọn lẹ́nìkan táwọn fẹ́ bọ̀. Tí kò bá ti sí yẹn mọ́, má rò bẹ́ẹ̀ pé torí pé ẹ ó ní mood swing ni. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kò gba tiẹ̀ mọ́ ni, ń ṣí ẹ̀rẹ́ ni. Lè dànù, lè dànù. Tó bá lè dànù sórí danger tó wà nínú àwọn kìnìún ni, danger tó wà nínú pé tó bá ń keep àwọn ọmọ yìí, danger tó wà ń bẹ ojú pé ó ní lè ní access sí àwọn ọmọ gidi tó wà ń ta. Àwọn ọmọ gidi sì wà ń ta bọ̀. Tó bá ti keep àwọn ọmọ, so wàá fẹ́ keep ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ọmọ tó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ yìí is wasting your time and is not ready to be committed. But nísìnyí you will keep her. So àwa máa ó máa máa ó máa máa occupy space tí ọmọ gidi tí ó máa wá occupy nínú ayé ẹ̀, òun máa wá occupy ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Ò ní lè rọ ọmọ gidi bọ̀. Tó bá lè dànù, ọmọ gidi ó wà, torí àwọn ọmọ gidi sì wà. Àwọn ọmọ gidi sì wà tó jẹ́ pé wọ́n bí wọ́n ṣe kọ́ wọn nílé wọn àti bí àwọn nǹkan tí ẹ̀sìn kọ́ wọn, òun náà ni wọ́n wù níwà ní society, débi pé ọkùnrin gan ló ń fojú wọn ráre, kì í ṣe pé bóyá pàwọn ni wọ́n ń fojú ọkùnrin ráre. Lóye jẹ́ pé ńgbà míì gan tó bá ká títí kan ìyàwó ilé mi àti ẹ̀sán tó tẹ̀ tó jẹ́ pé ìta ni wọ́n wà, títí kan ìyàwó ilé mi tó bá ka mọ́dí ṣekúṣe, yóò máa sọ pé ẹ ṣóun nìkan ni ẹ ṣáwọn ìwà pọ̀ ń díẹ̀ ni. Ní nǹkan tó jẹ́ pé láyé ìgbà kan, tó bá ká ẹ mọ́ irú ìdí nǹkan báwọn, ó lè lọ para rẹ̀ nítorí ojú tì, ó lè lọ para rẹ̀ tí wàá lọ, kódà ó lè rìn lọ. Ṣùgbọ́n nísìn kò sí gbogbo yẹn ń bẹ̀ mọ́. Oníkálukú wọn á tún sọ pé ẹ kí ni tó bá tún wá ka tó ti yé ìsìn báyìí, tó tún dáríjì, yóò tún tún ṣe, yóò tún tún ṣe. Ẹ wá máa wò, kò wá sí ẹnìkan tí wọ́n ká mọ́dì ṣìnà tàbí tó yè ṣekúṣe tó sọ òótọ́ rí pé ọkọ mi ká mi mọ́ ọ̀dọ̀ àlè nífa. Wọn ò sọ ọ́ rí. Ìwọ ti gbọ́ rí? Ta ló gbọ́ rí? Yóò yàmọ̀ sọ pé kò ní ẹ, kò fún mi láyè, kò tọ́jú ilé, kò fọmọ lóúnjẹ síbí kinní kan. Yóò wá nǹkan kan sọ, yóò wá nǹkan kan sọ. Ṣó ṣá sí àwọn tí wọ́n fẹ́ máa ìwọ, àwọn tí wọ́n fẹ́ máa fàyè gbà nìyẹn.
So má ṣe nice guy mọ́, bí ní touch bad guy lọ́wọ́, kó dẹ̀ tún ní touch nice guy lọ́wọ́. So jẹ́ èèyàn gidi, wà responsible, ní nǹkan tó jẹ́ ọmọlúàbí, tó jẹ́wọ́ ọmọlúàbí ní lọ́wọ́, tí ó ti yé nsìn báyìí, kó o sì ní touch bad guy náà lọ́wọ́, tí ó ti yé nsìn, so that wọn ò ní máa try nonsense pẹ̀lú ẹ̀, because wọ́n á keep ẹ. Obìnrin wọ́n jẹ́ àwọn ọmọ tó wà gbé kí mi ní sọ pé obìnrin, àwọn ọmọ tó wà ń ta nsìn, wọ́n nǹkan tí wọ́n ń ṣe yé wọn. Wọ́n á keep relationship káyé lè sọ pé wọ́n ní boyfriend, wọ́n á tún máa ìṣekúṣe ń ta. So ṣé bíi pé wọ́n gbọ́n nù, ọgbọ́n nìyẹn. So ìwọ nìkan á máa fi play game, tàbí wọ́n mọ̀ tó máa ti rí pé nice guy lé tí wọ́n bá ti ròyìn ẹ dáadáa, opportunity fún wọn láti lè máa gba nǹkan lọ́wọ́ rẹ̀, kọ́ lọ́ máa kó fún bad guy, kọ́ máa gba nǹkan lọ́wọ́ nice guy, kọ́ lọ́ máa kó fún bad guy. Wọ́n á dọ̀dọ̀ bad guy, bad guy tó ń ná gbogbo owó, tó ń ṣe tiwájú, tó ń ṣe ti tẹ̀yìn gan, kò ní gbádùn wọn nínú relationship yẹn. Bad guy tó ṣe anything rárá, òun ló máa máa gbádùn wọn, tí ó ti yé. Ìwọ náà ó tún wá wà ń bẹ̀, òun fi gbogbo ojoojúmọ́ sunkún, ó wà nínú òfò ẹ̀dọ̀fo, ń fi ìrẹ́kúrẹ́, ó fi ń rẹ́ ẹ lójú, ó ń fi ìwà burúkú, ó fi ń ní ẹ lára, ó sì fi í lẹ̀ nírètí pé o nífẹ̀ẹ́. Ṣé wọ́n sọ fún ẹ pé ó nífẹ̀ẹ́? Tó bá nífẹ̀ẹ́, kò ní máa fojú ẹ̀ ráre, kó máa fojú ẹ̀ gbolẹ̀, tàbí kó máa fi nǹkan burúkú kó máa fi ṣe ẹ́. Ṣé o ti gbọ́? Nice guy tó ń ṣe kò pay ẹ. O ní láti ní touch díẹ̀ lórí sí i so that kó lè rí ilé ayé tá a wà yìí, kó lè rí gbé. Àjẹ́bẹ́ ò ní rí ilé ayé tá a wà yìí gbé o. Ayé tá a wà yìí kò fún ẹ láyè láti jẹ́ nice guy lọ títí. Jára ẹ, o ti gbọ́ báyìí? Jára ẹ,